Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta Ọlọ́run káàkiri àgbáyé pátá. Pípéjú tẹ́ fi ń wò ní fọ́, èyí tẹ́ fi ń gbọ́ wa ò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ yín bá share fídíò àtẹ̀ like ojú òní tí yín. Olódùmarè ó sì dáadáa fún yín. Fọ́nrán kan ló ń lọ ní orí ayélujára tí àwa náà sì rí, tó sì kọ gbọmọ Nàìjíríà, tó kọ gbọmọ Yorùbá lápapọ̀, nípa ìjà kan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ifọ̀n àti ìlú Ìlobù. Ìjà náà pọ̀ débi pé wọ́n ń wọlé ara wọn, wọ́n ń para wọn, wọ́n sì ń ba nǹkan dúkìá ara wọn jẹ́, bí kí wọ́n sunlé, kí wọ́n sun ọkọ̀, débi pé gbogbo àwọn èèyàn wá ń sá kúrò nílùú náà. Á wàá rọ ìjọba Nàìjíríà, pàápàá jùlọ ìjọba Ọ̀ṣun, láti bá wa mójútó ọ̀rọ̀ yìí, torí pé n ti ń pa gbogbo ọmọ Yorùbá lẹ́kún ni. Táyé pé nǹkan ṣẹlẹ̀ míì kan, ń ṣẹlẹ̀ míì kan, kò kàn wá. Tó bá yá, yóò padà kànyàn tí ó kàn wá. Àwa táwọn pa àfẹ́jọba alágbádá, ìjọba alágbádá, ìjọba alágbádá, ìjọba alágbádá, ìjọba PDP kan ló dáa, APC kan ní ò dáa, èwo wá ló dáa nínú kíjọba ká sọ pé kí ìjọba kò dáa, kò dáa, kò dáa, kò dáa, ká má ṣòfò ẹ̀mí, ká má ṣòfò dúkìá, àti ìjọba táwa ló dáa, táwọn ṣòfò ẹ̀mí, táwọn ṣòfò dúkìá? Àwọn fọ́nrán yìí ti pọ̀ tí ń dùn gba ọmọ Yorùbá. Ká gbọ́ pé àwọn aráàlú yàtọ̀ wọn sọ pé ẹ dákun, ẹ ń gómìnà wa, ẹ wọ́n pa wá ní Ìlobù, wọ́n pààyàn ní Ìfọ̀n, kí wọ́n á ṣẹ̀dá sí. Kì í tán mọ́ pé gómìnà kí gómìnà ò dá sí, kì í tán mọ́ pé ààrẹ káàrẹ̀ ó dá sí, kí wọ́n tó lè dá sí. Ẹ dákun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, eléyìí kẹ́yìn gbọ̀ngbọ̀n, àtàrẹ ẹ Nàìjíríà káfàtà ó kẹ́yìn gbọ̀ngbọ̀n. Wọ́n já àjàyà débi pé wọ́n sunlé, wọ́n sì láwọn sójà gan wà ńbẹ̀. Sáà sọ pé agbára sójà ò káwọn tí ń dáná sunlé, dáná sun dúkìá ni, àbí ìyẹn kan lè ṣẹlẹ̀ lábẹ́ lẹ́yìn ìlú yìí kíjọba Nàìjíríà wọ́n sọ pé agbára àwọn ò ká. Ẹ dákun, ẹ bá mójútó bẹ́ẹ̀. Èyí ò wá dùn mí bíi tìpínlẹ̀ Ondo. Tìpínlẹ̀ Ondo yìí ló dùn mí jù, torí tó fi dùn mí ni pé èyí tó lóye Sunday Igboho ti jà fún, jà fún, jà fún, jà fún, jà fún ní nígbà tó lóye Sunday Igboho wà Nàìjíríà, kó rí i pé wọ́n sọjà Yorùbá Nation dòṣèlú mọ́lóyè lọ́wọ́, tó a di pé olóyè wa dẹni tí ò lè gbé Nàìjíríà mọ́ ní tó lóye ń jà fún ni. Ní tí mo ní sọ yìí, ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ondo. Ìpínlẹ̀ Ondo ló ti ṣẹlẹ̀. Tẹ́ wá dé ìpínlẹ̀ Ondo nísìn, ìpínlẹ̀ Ondo ti di war zone, débi pé kò wá sí àgbègbè kan tó jẹ́ bí ìgbèríko nípínlẹ̀ Ondo táwọn Fúlàní ètí jiyàn gbé, tí wọ́n ti gbèyàn gbowó, tí wọ́n ti pààyàn. Nǹkan èyí tí mo wá rí tó wá dùn mí tí mo fi wá jáde wá ti wá sọ̀rọ̀ ní ń play gbogbo wa náà gbọ́ nípínlẹ̀ Ondo gangan ni. Ó ti wá di pé láàrin ọ̀sẹ̀ kan káwọn Fúlàní adaranjẹ kí wọ́n máa pààyàn méjì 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 méjì, wọ́n wá sẹ̀ ń bẹ́ ìjọba ìpínlẹ̀ Ondo láti dá sí i. Kí wá ní ẹsẹ̀ pẹ́ protect, ó lẹ́ ń protect life and properties. Ó wá sí wá nígbà tí wọ́n bá tó lé àwọn tó ń dáko kúrò lóko tán, tí ọmọ Yorùbá kò bá tó lè ṣiṣẹ́ àgbẹ̀ mọ́, kíjọba tó lè dá sí ni. Ẹ̀yin tẹ́ ẹ wà ń jọba, tẹ́ ẹ lẹ́yìn jọba gan, ṣe bí nǹkan àgbẹ̀ lẹ́yìn náà ń jẹ. Haúsá ọmọ Fúlàní wọ́n ń wá bí wọ́n ṣe balẹ̀ jẹ́, tí ó fi jẹ́ pé gbogbo nǹkan tá a bá máa jẹ ọ̀dọ̀ wọn láti lọ máa kó àlè lè sọ̀gbìn ẹ̀kan lẹ́yìn mọ́. Olóyè tó sì ń jà fún ilẹ̀ bàbá rẹ̀, tí ń jà fún ilẹ̀ Yorùbá nípa láti gbà lọ́wọ́ Fúlàní, ẹ̀yin náà lẹ́fún pínpín mọ́ jẹ́ lóko òlu. Ẹ jẹ́ á gbọ́dọ̀ fídíò yìí, gbogbo ẹ̀mọ́ Yorùbá ojú òní tí wọ́n já gbọ́ fídíò yìí nípínlẹ̀ Ondo ni.
Kò sẹ́ni tó lè lọ oko mọ́. Ọ̀sẹ̀ kan ó kéré, lọ́sẹ̀ kan ni wọ́n pààyàn méjì. Kọ́ mi ní Olúwaṣínà Àjíṣegbẹ́lẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa ni pé àwọn Fúlàní wọn jẹ́ ká gbádùn láti bí ọdún bíi 5 síbi tá a wà yà. So ìgbà tí wọ́n kọ́ dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹran fi jẹ oko wa. À á bá wọn sọ̀rọ̀, wọ́n á yọ àdá, à bẹ̀rẹ̀ sí ní máa ṣá àwọn èèyàn wa lóko. So ìgbà tí yẹn wá lọ tán, so wọ́n ṣe kó àwọn kan wọ́n kó àwọn kan ní wọ́n fẹ́ ra ẹran.
Wọ́n wá mú àwọn yẹn láti gbòòrò, so lẹ́gbẹ̀ẹ́ abawa ní Àjàgbèsè. So wọ́n ṣe báwọn yẹn sáà ti gbé mọ́ sí, wọ́n sá ta àwọn yẹn wọnú oko, wọ́n sá tàn wọ́n wọnú oko. So wọ́n dé ibi tí wọ́n ti fẹ́ ra màlúù, àwọn yẹn ò rí màlúù. Bó ní màlúù àwọn ló wà wájú, ó wà wájú. Bí wọ́n ṣe cross wọn nìyẹn, wọ́n sá pa gbogbo àwọn yẹn. So àwa sá lọ wá kókó àwọn yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá, àlọ́kókó wọn wá sí ìgboro Àkúrẹ́ State Hospital. So àtìgbà yẹn a ti ń bẹ àwọn ìjọba, à ń bá wa dá sí ọ̀rọ̀ yìí, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó lè lọ kó nínú wa mọ́.
Ṣé ń gbọ́ tí wọ́n sọ? Wọ́n ní ní ìpínlẹ̀ Ondo, nílùú Àjàgùnsì, wọ́n ní láti bí ọdún 5 làwọn Fúlàní ti ń pa kúkúrú, tó ń pa gúngùn nílùú tá à ń sọ yìí. Iṣẹ́ oko dídáná mú láàyò, Fúlàní pa kúkúrú, ń pa gúngùn láti bí ọdún 5. Wọ́n lọ́sọ̀ọ̀sẹ̀ ni wọ́n ń pààyàn, àwọn èèyàn lè lọ sóko mọ́. Kí lẹ fẹ́ kí Yorùbá máa jẹ? Ètò dùn mí jù ni pé wọ́n á sẹ́yìn pé ìjọba, wọ́n sẹ́yìn pé ìjọba síjọba ó sọ pé àwọn ò gbọ́ ní. Mo lè ka ìpínlẹ̀ bíi 10 ló ìgbèríko bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Ondo táyé pé Fúlàní, ìpínlẹ̀ Ondo, Fúlàní ti bà gbogbo ìpínlẹ̀ Ondo jẹ́, táyé pé Fúlàní kàn ń pa wọ́n, wọ́n sì lé àwọn yẹn kúrò lóko. Nílẹ̀ Yorùbá tá a sì wà lónìí, ara àwọn tí ń fún ilẹ̀ Yorùbá lóúnjẹ ní ìpínlẹ̀ Ondo wà. Ìpínlẹ̀ Ondo sì ní gómìnà tó wá fi di pé wọ́n lé àwọn yẹn kúrò ní oko. Ẹ sì lẹ́fẹ̀ẹ́ gbòó ń ṣe kíní kan ni kò gbúdọ̀ gbélé. Ìgbòho ló gbà wá lọ́wọ́ gàngán. Táyé pé ìjọba ìlú yìí, táyé pé òwò tí tòṣèlú bọ́ ni irú Sunday Ìgbòho ẹ̀ǹ téèyàn ń sọ di bóyá bíi olórí kan ní lọ́tọ̀ láti mọ báwọn Fúlàní jà nílẹ̀ Yorùbá yìí, táyé pé òun náà ní ọ́fíìsì tiẹ̀ wípé tọ́rọ̀ Fúlàní bá ṣẹlẹ̀, ẹ̀yìn mọ́ jáde sí wọn. Kìí ṣe tí fìlú bàbá rẹ̀ lẹ̀ lọ gbé ìlú òkè. Ṣùgbọ́n sẹ́rí wọ́n ti dojú ọ̀rọ̀, wọ́n ti tòṣèlú bọ̀. Mo mọ̀ pé táyé pé Sunday Igboho wà lé sínú nǹkan báyìí ṣẹlẹ̀, Sunday Igboho sọ pé já ẹnì sọ wájú ni, ẹnì sọ ni yóò sọ kéèké. Àwọn sọ pé àṣẹ̀ǹbẹ̀jọba tí Sunday Igboho wà lé lúró nírú yìí, ẹnì sọ ni Sunday Igboho sọ. Sunday Igboho ló gbà gàngán lẹ̀. Èmi èso lè láti yin Sunday Igboho, yin sọ láti yin olóyè Sunday Igboho. Wọ́n ní yin ní kẹ́lẹ́ olóṣèlú mí ni o. Èyí tí olóyè Sunday Igboho ṣe táwa rí lórí mídíà là ń sọ o. Tẹ́lẹ̀ mi mọ̀ pé ẹ kìnìkan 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 ẹ ṣé ọ̀rọ̀ Sunday Igboho lélẹ̀, kì í ṣe pé yá láti yin Sunday Igboho pé èyí tá a rí ti gàngán yẹn a rí àfẹn tí ó bá pẹ́ tán, ẹni tí ó bá pẹ́ gà àjànàkú yọ́ lórí nǹkan fìrí bàbá ni ẹjẹ́ tó parí rí. Tíjọba ò lè dálù ìtò ni tó wá di pé wọ́n wá ṣe ń pe ìjọba, tó yẹ pé wọ́n sì wá sórí mídíà, wọ́n sì wá sórí BBC, wọ́n wá sórí BBC, wọ́n lọ sórí ìlú ìròyìn láti bọ́ sọ fún mídíà pé gómìnà ìpínlẹ̀ Ondo àwọn ń bẹ̀ wọ́n. Ẹ wá dúró lẹ́tà tí wọ́n ti kọ sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ondo, ẹ wá dúró lẹ́tà tí wọ́n ti kọ sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ondo. Ẹ wá sọ pé àwọn Yorùbá láwọn fẹ́ pín ara wa ní ẹ̀yìn tẹ̀ wá jọba. Ṣé àìpọ̀ tí ó wá di pé ìpàdé bá ti ń pọ̀, ààrẹ òmò ní àwọn èèyàn ọ̀rọ̀ pínpín pínpín náà làwọn èèyàn máa sọ. Nítẹ̀yìn tẹ̀ wá jọba ń rí ẹ fẹ́ ká pín, ẹ̀yin tẹ̀yìn fẹ́ ká pín, ẹ dáàbò bo àwọn aráàlú. Àbí àwọn tó ń pín ká pín ká pín ká pín ká pín ká pín torí ìdáàbòbò náà ni. Àwọn tó ń lọ pé ẹja pín ẹja pín torí pé wọ́n rí pé ẹ̀mí òjọjú náà ni. Kìí ṣe bẹ́ẹ̀ nìkan nípínlẹ̀ Ondo, mo lè ka ìpínlẹ̀ tó jẹ́ àwọn ìgbèríko ìgbèríko nílùú ìpínlẹ̀ Ondo táyé pé Fúlàní yóò tún fẹ́ pa wọ́n tán. Tẹ́ ẹ bá rántí nípínlẹ̀ Èkìtì, ọba aládé méjì kan nípínlẹ̀ Èkìtì, ọba kan ojúbọ ehoro, ẹ̀yún jọmọ ojúbọ ọkọ Yorùbá tiẹ̀, ọba kan nípínlẹ̀ Èkìtì wọ́n pa bíi síkìn, àwọn Fúlàní náà ni. Ondo, Èkìtì, gómìnà sì wà ńbẹ̀. Sí wàá ti gbàdá àtẹ̀mọ́ ọbẹ̀ gómìnà nípa ẹ dákun, ẹ wọ́n ń pa wá, ẹ dákun. Tí wàá dìgbà tó láwọn tó bá tún dáko kó lóko tán, àwọn sọ pé oúnjẹ wọn dọ́là ráìsì kìnnì kan ṣe kìnnì kan nìkan. Àwọn tó ń lóko tó lọ ń gbìn nǹkan ní Fúlàní nínú ní lára yìí, àti pé àwọn wà Nàìjíríà. Táwọn nìkan tó wá sọ̀rọ̀ Yorùbá nation, òyìn èyí wá níjọba wà mọ́ ẹ lẹ́kì. Ṣé èyí tó ń ṣẹlẹ̀ yìí, ṣé ẹ mọ̀ pé àwọn Fúlàní tí wọ́n ti ń júwèé lé fún wa ní báyìí? Àwọn gan ló fẹ́ pín wa, kìí ṣe pé kìí ṣàwọn gan.
Yorùbá jẹ́ ìran kan tí ó lálàáfíà, wọ́n jẹ́ ìran kan tí èsì ìran jàgídíjàgan. Yorùbá ò ní nawọ́ ọjà. Wọ́n ti wá nawọ́ ọjà, nawọ́ ọjà, nawọ́ ọjà, nawọ́ ọjà, nawọ́ ọjà. Àwọn sọ pé kálábọ̀ pé wọ́n ṣe wá Nàìjíríà. Ṣé Fúlàní lágbára jù wá lọ? Tó a ti lé, tó a ti kó lórí ìdá àwọn tán mú dání, àwọn kan sùtà tán ní dání, ìbọn tẹ́yìn rà fún wọn tán kó dání, ó ti tán. Sẹ́yìn kẹlẹ́ tó wá jẹ́ pé kẹlẹ́ kó gbogbo àwọn alágbára lẹ Yorùbá wá padà ní a ṣe bá Fúlàní jà. Fúlàní èsè wọ́ Nàìjíríà pẹ̀lú wa o. Èèyàn lè jẹ́ wọ́n ní Nàìjíríà pẹ̀lú wa kó mọ̀ pa àwọn àbá lọ́nà oko, àwọn tí lọ ń dáko. Ẹ jẹ́ gbọ́dọ̀ bàbá yìí síwájú, ojú òní tiwa.
Lé sí kàkí wà gbọ̀ndẹ̀ ń lé sí ni wọ́n wá capture gbogbo igbó ọba tó wà ní Ondo State. Wọ́n kó wá ká gbogbo ẹ̀. So ọ̀sẹ̀ kan, ó kéré lọ́sẹ̀ kan ni wọ́n pààyàn méjì.
Ṣé ń gbọ́? Wọ́n ní gbogbo ọba tó wà lórí state wọ́n ti capture ẹ̀. Wọ́n wá ló kó ó kéré lẹ́sẹ̀ kan, Fúlàní ó pààyàn méjì. Ṣé Fúlàní ti wá pọ̀ jù wá lọ nílẹ̀ àbá wa ni? Nílùú tó lọ́ba, tó níjòyè, tó ní gómìnà. Ṣé wọ́n ti wá ara gbogbo àwọn tó jẹ́ olórí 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 ilẹ̀ Yorùbá? Ká mọ̀ wulẹ̀ sọ̀rọ̀ mọ́. Ẹ̀fẹ̀ ká pín, ẹ̀fẹ̀ ká pín, ẹ̀fẹ̀ ká pín. Sígbà wọ́n sì ń pa wá. Àwọn tí wọ́n ń pa kó nínú ọmọ Yorùbá wọn, sáwọn yẹn plus ní àbọ̀ minus? Ó wá kéré jù, wọ́n pààyàn méjì lọ́sẹ̀ kan. Gómìnà sí wa lu.
Ni wọ́n pààyàn méjì. Gbogbo àwọn tí wọ́n pa báyìí, ó wà nínú set lórí set mi, tó dẹ̀ jẹ́ pé ó lágbára gan. Ẹlòmíràn á lè fìbọn àfìbọn já orí ẹ̀. Tábà dẹ̀ mú àwọn Fúlàní tá a mú wọn tí wọ́n táwọn gbé wọn lọ court, tábà dé court, àwọn Fúlàní wọ́n ní láti lè sọ pé àwọn lè àwọn gba lọ́ọ̀yà. Ẹlòmíì lè gba lọ́ọ̀yà méjì fọ́mọ ẹ̀ kan sọ fún àwọn lọ́ọ̀yà yẹn. Nǹkan tó tẹ̀ wá dùn mí ni pé ó tún wá jẹ́ pé àwa Yorùbá ara wa ló tún wá ń ṣe, ló tún wá ni wọ́n tún wá ń gbà ní lọ́ọ̀yà.
Ṣé ń gbọ́? Wọ́n ní táwọn bá mú Fúlàní, táwọn bá gbé wọn lọ kóòtù, àwọn bàbá Fúlàní táwọn ti tẹ́ ti di gírí, tó jẹ́ àwọn ọ̀gá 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 ọ̀gá, wọ́n kú, wọ́n lẹ́sẹ̀ káàkiri ni o. Wọ́n ní wọ́n tún wá gba lọ́ọ̀yà. Nígbà wọ́n bá gba lọ́ọ̀yà, wọ́n tún wá gba lọ́ọ̀yà Yorùbá tí ọmọ Yorùbá. Fúlàní tó bá mú kó pààyàn, wọ́n tún gba lọ́ọ̀yà fún ọmọ Yorùbá, ó tún wá mọ gbìjà Fúlàní kojú ọmọ Yorùbá. Àti ẹ̀kú lè bá àwọn èèyàn torí sí ọwọ́ wọn ṣe ọ̀tún wá jẹ́sẹ́ náà, wọ́n yọ máa lé ní pẹ̀lú pé wọ́n ṣiṣẹ́ wọn náà sẹ́, wọ́n yọ máa lé ní torí lọ́ọ̀yà ti mọ òótọ́ ọ̀rọ̀ nú ẹjọ́. Wọ́n wá wálẹ̀ Yorùbá, wọ́n gún wa lójúmọ́lẹ̀, wọ́n gún wa lójúmọ́lẹ̀. À ń wò bẹ́ẹ̀ ni pé ìgbèríko ni, ìgbèríko ni. Bẹ́ẹ̀ bá wà nǹkan ṣe sí, wọ́n padà pààyàn dáàrin ìgboro. Tẹ́ẹ̀ bá wà nǹkan ṣe sí, wọ́n padà pààyàn dé inú ìgboro Àkúrẹ́ gangan. Wọ́n kó nínú ìgboro Àkúrẹ́, wọ́n bọ̀ nínú ìgboro Adó, wọ́n kó làdó, wọ́n bọ̀ nínú ìgboro Òṣogbo, wọ́n kó nínú ìgboro Òṣogbo, wọ́n bọ̀ Ìbàdàn, wọ́n kó nínú ìgboro Ìbàdàn, ó di ìgboro Èkó. Ó dàbí fíìmù lójú yín. Ṣé ẹ pé tipẹ́tipẹ́ làwọn yẹn ti ń pariwo, wọ́n ń jẹ́ kó màlúù jẹ́ kó, wọ́n kó màlúù jẹ́ kó, wọn ò kó màlúù jẹ́ kó wọ́n báyìí, wọ́n ń pààyàn ni. Táìpá tìgbà láti gbọ́ pé kó màlúù jẹ́ kó láti gbèsè àti dáàbòbò àwọn aráàlú ni, kò ní lé débi pé wọ́n á máa pààyàn. Wọ́n kó màlúù jẹ́ kó láǹsọ tẹ́lẹ̀ sí, wọ́n ti ń pààyàn báyìí. Wọ́n kó màlúù jẹ́ kó láǹsọ tẹ́lẹ̀, wọ́n ti ń pààyàn, wọ́n ti jiyàn gbé báyìí. Ní ìlú tó lọ́ba, tó níjòyè, tó níjọba nípínlẹ̀ Ondo, gómìnà, ìlú tó ní gómìnà, wọ́n á ṣẹ̀ tún bẹ gómìnà kó rí sọ́rọ̀ àwọn tí wọ́n mọ̀ bẹ gómìnà sínú nǹkan báyìí. Nǹkan sì rẹ Yorùbá o.
Gbogbo àwọn èèyàn wa, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Kò sẹ́ni tó lè lọ oko mọ́. Wọ́n ti dé ìlú wa, wọ́n pè ìlú yẹn ní Àlà. Ibẹ̀ ni wọ́n bí àwa yìí sí. Àlà Jàgùsì náà ni ẹ̀yin bẹ́ẹ̀ yóò kó àlà yẹn. Wọ́n ti lé wa tán, wọ́n ti tẹ̀ ti lé wa tán bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ wa gbọ́n ò lè wá bá wa lóko mọ́. Àfẹ tó bá jẹ́ pé tá a bá fẹ́ lọ oko, a lè ṣe, a lè team bí ká gbé machine bí 10, bí 15, ká team lọ sínú oko. So nǹkan táwa ń ṣe nìyẹn báyìí. Ní ìjárun, wọ́n kidnap èèyàn méjì ní ẹ̀gbẹ́ àbáwá. So lílọ tí wọ́n lọ, wọ́n yà wọ́n gba ọmọ yẹn ní ìjẹta yẹn. Ìjẹta náà ni wọ́n gba ọmọ yẹn. Wọ́n gba ọmọ yẹn, wọ́n gba ₦1 million lọ́wọ́ wọn, àwọn méjì.
My name is Monday Ejo. I went to farm before yesterday. Go see those Fulani and we plan out to find food to eat. They just waka come meet us. And come ask us say where waka. I say waka no dey farm. How dem just carry come just shoot me. I just fall down. And come say dem no wan see anybody for that farm.
Ṣé ọmọkùnrin tó pera rẹ̀ Monday ní ìsìn báyìí, wọ́n lọ pa amóko ni, wọ́n sì yìnbọn mọ́. Wọ́n wá ní oko òun, àwọn ò fẹ́ nìkan kan bẹ̀ mọ́ láwọn Fúlàní nílẹ̀ ọmọ Yorùbá. Nílẹ̀ Yorùbá, Fúlàní má fìbọn jáwọn èèyàn lápá. Mo kàn fẹ́ ká lo fídíò òun díẹ̀ ni láti fi ṣe àfihàn báwọn Fúlàní ṣe ń ní wá lára nílẹ̀ Yorùbá. Kò kí ń ṣe pé a sọ̀rọ̀ yìí láti bà ìjọba lórúkọ jẹ́, àbí láti dojú ìjọba rú, àbí láti sọ pé ìjọba wọn ò ṣètò. A kàn ń sọ láti pàkíyèsí gbogbo ọmọ Yorùbá sí n tó ń ṣẹlẹ̀ nínú ìjọba èyí tí wọ́n ń ṣe yìí. Ara àwọn tó yẹ ká bójútó ni pé à ń pariwo oúnjẹ wọn, oúnjẹ wọn, oúnjẹ wọn. Kí ló mú oúnjẹ wọn? Àwọn tí wọ́n ń ṣe ọ̀gbìn, wọ́n ń dínkù níye. Àwọn kan ti wà tó pé àwọn tí wọ́n, àwọn ò fẹ́ wá gbòòrò, ọ̀gbìn làwọn fẹ́ mọ̀ ṣe. Wọ́n wà lóko, wọ́n mọ̀ sọ̀gbìn. Bí èèyàn 10 tán bá ṣe ọ̀gbìn, ọ̀gbìn èèyàn 10 ó lè bọ́ èèyàn 100. Àwọn tó wà lóko tí wọ́n ń ṣe ọ̀gbìn láti jẹ́ kí ìlú ó dùn gbé, kílùú ó dùn rí, kó oúnjẹ ó kálé kó kákó, wá làwọn Fúlàní wá lọ ń pa mọ́kò yìí náà lọ ń jí gbé. Ẹgbọ́n tọkùnrin aláwọ̀kọ́ ń sọ, ó sọ wípé táwọn bá fẹ́ lọ sóko ní ìsìn, àwọn àmọ́ lọ gbé àwọn gbé bí ọ̀kadà 10, bí ọ̀kadà 15, bí ọ̀kadà 20 láti lọ sóko, torí pé àwọn mọ̀kàn tó bá jáde sáwọn, káwọn náà lè bá dáàbò bara àwọn. Tẹ́nìkan àbẹ́ni méjì bá lọ sóko, wọn ò jí wọn gbé. Tó bá ti wá sí irú nǹkan báyìí nípínlẹ̀ Ondo tí wọ́n mú jẹ, tí wọ́n mú jẹ, yóò padà wọ́n ṣe ń pínlẹ̀ Èkìtì náà wọ́n mú jẹ. Èyí tán ṣe ń gàngán nípínlẹ̀ Ọ̀yọ́ lólóyè Sunday Igboho lọ bá wọn gbà náà, tí wọ́n fìjà pẹ́ ta, tí wọ́n sì lé wọn kó ń bẹ̀. Táti wá rí gbogbo àwọn jagunjagun wá nílẹ̀ Yorùbá ní ìsìn báyìí, àwọn tó lè gbìjà ara ìran wọn, àwọn afúngun mọ́ wọn. Sunday Igboho mọ̀ sí Nàìjíríà mọ̀ jábìlì ló mọ̀ wá. Kò wá kú bẹ́ẹ̀ ti pé Sunday Igboho sẹ́yìn tí ẹ fẹ́ rí, tẹ́ ẹ rí bí ẹni pé ń gbógun tìjọba, kò kó mọ̀ tìjọba, kò káàkiri tìjọba, kò káàkiri tìjọba, ẹni bí ẹni pé ń gbógun tìjọba, ẹni tẹ́yìn gò fẹ́ rí ìlú sóhun láwọn á pè ní ìsìn pé yá mọ̀ bọ̀ Nàìjíríà o. Àwọn Fúlàní ti wà lóńdó, àwọn Àmọ̀tẹ́kùn gan ó níbi táwọn náà lè ṣiṣẹ́ dé. Mo lẹ́gbẹ̀ẹ́ kan ní ìpínlẹ̀ Ondo, Àmọ̀tẹ́kùn ni ó wọgbó làwọn Fúlàní pa, wọ́n pa gbédò ní, wọ́n pa gbédò ní. A sì láwọn àkàndá kan tọ́lọ́run dá táìpá wọn lágbára àti wọgbó tí wọ́n. Ẹ ti fòṣèlú àwọn kúrò, ẹ ti fi òṣèlú yín, ẹ ti fi lé àwọn yẹn kúrò lẹ̀ Yorùbá, débi pé ẹ tún mọ́nítọ̀ wọn, débi pé wọn ò gbúdọ̀ wọlé. Fúlàní wo ló kàn lè gbókan Sunday Igboho lásán tí ó wà dúró kókò tẹ̀ gbọ́ lásán? Àwọn náà láwọn tí wọ́n lágbára tí wọ́n jẹ́ akíkanjú náà, kò Fúlàní ọ̀hún kó jorí ahun, kò sí torí ó gbé sára tó agbọ́kàngbọ́ Sunday Igboho ó wọ inú pápá kan tí ó dùn ó tó tún pọ̀ ó wá bá wọn fìjà pẹ́ ta ni. Gbá àwọn ọlọ́pàá tí àwọn tí wọ́n ń kó kí, àwọn ẹlẹ́ṣọ́ ààbò tí wọ́n ń kó kí, iṣẹ́ táwọn èèyàn lè ṣe ni pé kí wọ́n lọ káyọ̀ mọ́lé lóru, kí wọ́n dàbọ̀ bolẹ̀. Àwọn ò lè wọgbó lọ tọ́ Fúlàní. Àfẹ́tẹ́ bá ní tó wá wọgbó lọ tọ́ Fúlàní, kẹ́ lọ ka mọ́lé lóru, kẹ́ dàbọ̀ bolẹ̀. Níjọ́ la fẹ́ ṣe léyìí dì. Àmọ́ ń fi gbogbo àsìkò yìí rọ ìjọba àpapọ̀ kó bá mójútó ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìdáàbòbò ẹ̀mí, ìdáàbòbò dúkìá Kò sí bá a ti fẹ́ sọ tá à ní sọ, àtàwọn àti Fúlàní àìsè wọ́n Nàìjíríà, Yorùbá àti Fúlàní sí wọ́n Nàìjíríà. Tá a bá jọmọ ìyá ni, níjọ́ ò lẹ́yìn gbọ́ pé ìran Yorùbá lọ lẹ Fúlàní lọ pa wọ́n rí? Àbí ẹgbẹ́ ọjọ́ ò lẹ́ gbọ́ pé ìran Yorùbá lọ lẹ Fúlàní lọ kó kan jókòó wọn rí? Sáyé pé àwọn oní àmọ́ sàwánsùtà. Gbogbo ẹ̀yin olórí tẹ̀ wá ń jọba, àwọn òsọpá ẹ̀ ṣe o, ṣùgbọ́n tá a bá sọ tọrọ ẹ̀ ṣe tó o. A sì láwọn kan tí wọ́n fínúfíndọ̀ páwọn fẹ́ jà fúnra yìí, àwọn tó fínúfíndọ̀ àti jà fúnra yìí, ẹ̀ tó jẹ́ wọn lè gbélé. Àwọn tó jáwọn Àmọ̀tẹ́kùn náà, nígbà wọn ti ń pa àwọn náà ní ìsìn báyìí, àwọn náà ó níbi táwọn náà wọ́n gbúdé táàdé àwọn gbó sẹ́kúsẹ́kú, àwọn náà fìyàwó lẹ̀ wọn, àwọn náà fìyàwó lé fọmọ́lé, wọn sàpadà. Àwọn ẹlẹ́ṣọ́ ààbò tiwọn, àwọn lè lọ káyọ̀, àwọn SSD, àwọn lè lọ káyọ̀ mọ́lé lóru kí wọ́n dàbọ̀ bólẹ̀, wọ́n lè pàdò gan, wọ́n lè pàáfà lẹ́nu géètì, ṣùgbọ́n wọ́n lè wọlé tọ Fúlàní, wọ́n lè wọgbó tọ Fúlàní. Ṣùgbọ́n kẹ́ lọ káyọ̀ mọ́lé kẹ́yìn bọ́ fádùn gan, ẹ lè ṣèyún. Ẹ bá ti da gbogbo ẹ̀rú ní ìsìn báyìí, ta ló fẹ́ gbà wá? Ojúmọ́ là ń gbàdúrà, àdúrà tí ò túnú kankan là ń gbààwẹ̀, àwẹ̀ tí ò túnú kankan. Wọ́n sì ń pa wá, wọ́n sì ń pa wá. Ṣùgbọ́n gbèsè láàánú kí ló kọ́ lọ́n pẹ̀lẹ́ nìkan pẹ̀lẹ́ kájáyé ayé ń lọ ni ọmọ tó lọ ń bí pọ̀ àyẹ̀bọ̀ aláàdáàbòbò ra wa tí wọ́n sì ní pa wá. Ọmọ tó lọ ń bí pọ̀ òní tó kọ́ lọ́n pẹ̀lú pé ẹnìkan pẹ̀lú yẹn kan Ọlọ́run àmọ́ sọ ẹ tó pààyàn kí irọ́. Àwa aláàdáàbòbò ra wa. Ọlọ́run ti dálẹ̀, ó ti dálẹ̀ kílẹ̀, èèbò ń dáàbòbò ra wọn, Saudi gan ń dáàbòbò Kàbá wọn tó dáàbòbò ra wọn. Ọlọ́run àfi wọn dáàbòbò ara tiwa. Wọn ní àmọ́ gbàwẹ̀, Kìrìsìtẹ́nì gbà, Mùsùlùmí gbà. Nàìjíríà ti wá di pé Ọlọ́run sásìmí àti fámìlì mi, bíbí àti fámìlì mi, bí Yorùbá ti bá wa, ó ti tán. Ó ti wá di pé kálukú dúpẹ́ láyé ara rẹ̀. Ìwọ tá a bá ní kó kàn wá, kó kàn wá, yóò padà kàn yẹn tí ó kàn wá. Àwa ń pariwo, à ń lọgun, à ń rọ̀jọba. Torí èmi ò tiẹ̀ tí ì rí i pé bóyá ká pé ibì kan níjọba tiẹ̀ ti wá ṣe ló ti dáa báyìí. Ẹ ṣáà kọ́ dáàbò bo dúkìá wa àtẹ̀mí wa ná. Ọmọ fẹ́ kọ́ mú ti Ifọ̀n àti Ìlobù, ìlú méjì tí ń jà wọlé, tán sì ń jà, tán sì ń para wọn lójoojúmọ́ níbi tó níjọba. Ká tó wá sọ àwọn Fúlàní tí wọ́n ń gbéyàn, tán jiyàn gbé, wọ́n ń gbowó, ẹni tí ò bá rówó filẹ̀ wọ́n ó pa á. Àsìgbà tí Fúlàní ń kó màálù jẹ oko, àtúnyẹ ká mọ̀ yọ̀ ní pé wọn ò pa wá. Wọn ò kó màálù jẹ oko mọ́, wọn pé wọ́n ti pé kò sí nǹkan kan bẹ̀. Ìjínigbé gbowó ló kù báyìí. Sani kò kàn yín, kò kàn yín, kò kàn yín. Àwọn ọmọ tí yín náà àbí ìran yín kan náà padà kó sí wọn lọ́wọ́, wọn ò gbowó lọ́wọ́ yín. Ẹ wá pẹ́ tí ó jà fún wa, ta ló fẹ́ jà fún wa? Bí bá ń bẹ̀rẹ̀ pé Ọlọ́run jà fún Yorùbá, àdúrà sí ẹ̀yìn ni kò, àdúrà tí ó gbà ní, àdúrà tí ó gbà ní, Ọlọ́run jà fún Yorùbá, àdúrà tí ó gbà ní, ìgbésẹ̀ ní ìgbésẹ̀ tèmi nílé láti fi ràn Yorùbá lọ́wọ́ lèmi gbé yìí, láti sọ fún ìjọba bí àwọn gbọ́ àbí wọn ò gbọ́. Tí wọn bá sì gbọ́, wọn ti ń gbọ́ nu akún agbọ́ wọn fi sí palaba fún wọn gbọ́ báyìí. Ìgbésẹ̀ tèmi lè ṣe lèmi ń ṣe yìí. Àwọn tí Ọlọ́run gbà wá gbàrà Yorùbá kíní kẹ̀kẹ́ kẹ̀kẹ́ sọ̀rọ̀ àdúrà ìyàsí báyìí sẹ́yìn gbé gbà láti jẹ́ àyípadà wo ló dé balẹ̀ yìí? Olódùmarè, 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 kólódùmarè kó yọ wá, kólódùmarè kó yọ wá lọ́wọ́ àwọn olórí tá a ní, kólódùmarè kó bá wa kó sí wọn nú. Àwọn olórí tá a ní, kólódùmarè bá wa kó sí wọn nú kí wọ́n lè ti dáadáa. Kí èso Olódùmarè ní òsè Olódùmarè, Olódùmarè bá wa yọkàn wọn padà, kó fàánú ìlú ìsìn wọn lórí. Ìrètí mi ò sùn pé Olódùmarè bá wa yọkàn wọn padà, kó fàánú ìlú ìsìn wọn lórí. So káwọn pé Olódùmarè ó sọ̀kalẹ̀ yóò wá sí, Olódùmarè ó sọ̀kalẹ̀ wá sí. Àfi kò kí gbọ́ ọmọ Yorùbá Pẹ̀lú olùfẹ́ Yorùbá tẹ́wà káàkiri àgbáyé pátá, ìlú yìí ń dàrú lọ o, ìlú yìí ń bàjẹ́ lọ o, wọ́n jíyàn gbé lọ o. Gbogbo àwọn tó wà lókè, gbogbo àwọn tó wà ní ìlú òyìnbó, ẹ̀rù ń bà wọ́n àti wálé. Àwọn tó wà nílé mo lè ṣàṣùpara. Ṣé gbogbo èèyàn ló lè gbé gbòòrò? Ṣé gbogbo èèyàn ló gbé state capital nìbàdàn? Ṣé gbogbo èèyàn ló gbé state capital lóṣogbo? Ṣé gbogbo èèyàn ló gbé state capital lẹ́kọ̀ọ́? Ṣé gbogbo èèyàn ló gbé state capital lákùrẹ́? Ṣé gbogbo èèyàn ló gbé state capital ládó? Tí gbogbo bá gbé state capital lágbé state capital, àwọn wo ni ó wà ní gbèríko tí ó mọ pèsè ń táwọn mọ jẹ? Pẹ̀lú wọn bá tán pèsè gan tán oko tán dá oúnjẹ sí wọn, tán bá lé gun olóko, kí ló kù tá mọ̀ jẹ? Àfi sásìkò ìrọ̀ ìjọba kẹ́ bá mójútó, àfi sásìkò ìrọ̀ ìjọba kẹ́ bá mójútó. Gbogbo ẹ̀yin wòlíì àtẹ̀yin àáfàá tẹ̀ súnmọ́ ìjọba náà, tẹ̀ súnmọ́ bóyá olóṣèlú kan àbí kan, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ kú lé àdúrà, àdúrà wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣàdúrà jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ sọ fún wọn pé wọ́n ní tójú bá ń ṣe pin èèyàn mọ́ yọ ojú ni. Bẹ́ẹ̀ sọ fún wọn pé yìí tá a fẹ́ nìyí tó ń ṣẹlẹ̀ ní wọn ò ní ṣe. Ṣé bá dúrà láti ṣe láti jọ yìí? Lẹ́yìn tẹ́ bá ń gbàdúrà fún wọn, tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún, àtẹ̀yìntẹ́ yìí ń ṣe wọlé àlúwà fún àwọn tẹ́ ń gbájì lọ́wọ́ wọn, kẹ́ ẹ pè wọ́n ṣàkíyèsí pípẹ́lú ìbàjẹ́ lọ, nǹkan báyìí ṣẹlẹ̀, ọ̀nà wo lọ́nà àbáyọ? Kẹ̀lẹ́ pé kàn jókòó sí inú ṣọ́ọ̀ṣì àbẹ́ jókòó sórí awọ, ẹ mọ̀ ṣàdúrà, ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ yẹn làwọn náà. Gbogbo ẹ lóòfẹ́ ta lọ́nkà kẹ̀kẹ́ ojú òtítì wa, ojú tẹ fi wò ó ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wò ní di fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè oògùn Renix lọ́lọ́kan ọ̀jọ̀kan.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà níléeṣẹ́ Renix tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, tẹ̀sí gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe, oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún àní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP, àní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn, àdẹ̀ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó tó pè ní awogbarun, mo ti délé náà rí. Bàbá wa, kò ní ti awogbarun yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa ló bá parí.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ mú ní gbogbo tẹ̀lé ránṣọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti gbóbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ? Ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ló wà lómi tó wà lórí ẹ̀.
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Èyí tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àbíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ̀ bá fẹ́ kú bí nǹkan kan látara obì àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So ká bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù. Ó pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Flow òun la pè é. So oògùn yìí bó ṣe wà báwo ṣiṣẹ́ fún ẹni tó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní IBP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abíyá ń dà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn mi bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease.
Fibroid is oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa yíkun, wọ́n máa wú, tó máa rò bóyá oyún ló wà ńbẹ̀, tí wọ́n nímọ̀ pé nǹkan tó wà ńbẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Látún tọ́sẹ̀ ìwẹ̀ ní. Jẹ́ kí ṣe
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni bọ́ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tì mí díẹ̀, àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní káfíńtà, ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ̀ ṣé ẹnu ta pẹ̀fúmù náà ni àbí kí sí àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹ̀rí ìṣàtúmọ̀ túnde kábíyèsí lójúmọ́ rẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àríṣẹ́ mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn sílẹ̀ tó ẹ ayé kan ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀kọ́ tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí lójúmọ́.
Ẹni tó bá ti ní túdé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. Tó bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix táwa ń bì, oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ bìbà. Tábà ní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, ọ̀nà ìmọ̀ tó ní kílẹ̀ lẹ́yìn wọ́n lóògùn ojú mi fẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ iléeṣẹ́ Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yìn táwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sọ́fẹ́ẹ̀tì, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ní iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wájú wo ní bàjẹ́.